Lọ́jọ́ 3 oṣù keje ọdún 2025, orílẹ̀-èdè Nàìjíríà pàdánù ọ̀kan nínú àwọn àgbà ọ̀jẹ̀ lẹ́ka eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Peter Rufai, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Dodo Mayana àbí Dòdò Mayana àbí Dodo Mayana, èyí tẹ́yin bá ti fẹ́ pè é, torí kì í ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní èdè yẹn, wọ́n lọ mú wá láti orílẹ̀-èdè míì ni. Ní ìgbà tí wọ́n túfọ̀ ikú Peter Rufai, ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ sí ní kọ ìwé ìránṣẹ́ ìbáraẹnikẹ́dùn jákèjádò àgbáyé látọ̀dọ̀ àwọn àgbà ọ̀jẹ̀ lẹ́ka eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, dọ́dọ̀ àwọn tó nífẹ̀ẹ́ sí eré ìdárayá, dọ́dọ̀ àwọn akọ̀ròyìn, àwọn oníṣẹ́ ìjọba ò gbẹ́yìn, àwọn lọ́gàálọ́gàá lẹ́ka gbogbo. Àwọn náà ń fi ìbánukẹ́dùn wọn, wọ́n fi ń ránṣẹ́ sáwọn ẹbí Peter Rufai. Rufai kì í kàn ṣe agbábọ́ọ̀lù lásán, ó jẹ́ ìsàmì fún ògo àti ìran pàtàkì tí wọ́n rí nǹkan ńlá gbé ṣe lẹ́ka eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Rufai jẹ́ afárá láàrin àwọn lọ́balóyè àti àwọn tí wọ́n jẹ́ àti ẹrọ̀fọ̀ dìde. Rufai jẹ́ ìsàmì sí pé nǹkan rere, nǹkan tó láàmìlaaka, nǹkan tó dúró déédéé, nǹkan tó jẹ́ pé tá a bá rántí ẹ̀, á máa múnú wa dùn, á máa rí gẹ́gẹ́ bí ògo. Rufai ń sàmì sí pé irúfẹ́ àwọn nǹkan báyìí wọ́n lè jáde látara ibi pẹ̀tẹ́lẹ̀, wọ́n lè jáde látara ibi tí wọn ò ti rò ó sí pé èèyàn lè ṣoríire láti bẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ wá wo fídíò yìí. Ẹ bá mi rìnrìn àjò, ẹ tẹ̀lé mi ká lọ, kẹ́ ẹ wá mọ̀ nípa Peter Rufai, Dodo Mayana fúnra ẹ̀. Nínú ìtàn tẹ́ fẹ́ gbọ́ yìí, ẹ̀yin náà á rí bí Peter Rufai ṣe rìnrìn àjò ẹ̀. Ẹ rí bó ṣe di ẹni tí ó ń wọ gílọ́ọ̀fù. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó ń wọ gílọ́ọ̀fù yìí, àwọn ló ń pè ní goalkeepers. Kẹ́ ẹ wá wo bí wọ́n ṣe dára tó sì mú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbé wọn sórí àtẹ àfihàn jákèjádò gbogbo àgbáyé. Ó sì jẹ́ àwọn ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà tí ò lè gbàgbé títí láéláé. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣé fúnfẹ́ tẹ́ ní sí wa níkànnì Yorùbá Gidi TV. À ń rí subscription yín, a rí comment, a rí likes, a rí shares. Ó yá o, ẹ tẹ̀lé mi ká lọ, ìlọ ti yá mi. Peter Rufai ni wọ́n bí ní ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 1963, ìlú Èkó ló bí sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé ẹbí Peter Rufai wọn a máa jọba, Ìdímù dẹ̀ ló ti ń jọba. Bàbá ẹ̀ ní ọba Ìdímù Kingdom. Rufai ò torí pé bàbá òun jẹ́ ọba kóun náà lòun fẹ́ jọba o. Nígbà tí bàbá ẹ̀ kú lọ́dún 1999, tọ́ní Rufai, ìwọ ló kàn ó, wá bọ́ sórí ìtẹ́ tí bàbá ẹ̀ ti ṣípò padà. Ó ní rárá ń tòun, òun ò ṣerú ẹ̀. Bọ́ọ̀lù tóun yàn láàyò òun lòun fẹ́ gbájúmọ́, nítorí pé ìfẹ́ tóun ní sí eré bọ́ọ̀lù, ìfarajìn tóun ní sí eré bọ́ọ̀lù, ojú kóun wá jókòó lórí ìtẹ́ kó máa ṣe káábíyèsí fóun lọ. Ìpinnu kan ṣoṣo tí Rufai ṣe yìí, òun ló ń sàmì sí ìfẹ́ tó ní sí eré ìdárayá. Òun ló sì ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ rí i pé ìfarajìn tó ní sí ìsìn ilẹ̀ bàbá ẹni ó ju ti ìfẹ́ ara ẹni lọ. Dodo Mayana tí wọ́n ń pe Peter Rufai, òun ló jórúkọ tí wọ́n pè é títí tí tó fi ṣípò padà. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe tí àkọọ́lẹ̀ sì wà fún, òun ló fi ń yé wa pé orúkọ yìí òun ni Peter Rufai gbà nígbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Portugal. Ó gbá bọ́ọ̀lù yìí dáadáa débi pé àwọn tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Portugal tí wọ́n rí bó ṣe gbá bọ́ọ̀lù ní gbogbo ìgbà tó sì ń múnú wọn dùn ló bẹ̀rẹ̀ sí ní pè é ní Dodo Mayana. Báyìí mà lórúkọ yìí ló ṣe mọ́ ọ lórí o. Orúkọ yìí sì ń túmọ̀ sí agbábọ́ọ̀lù tó mọ̀ ọ́ gbá dáadáa, agbábọ́ọ̀lù tó mọ̀ ọ́ gbá débi pé ó múnú wa dùn ní gbogbo ìgbà. Látìgbà náà ló ti ń pè é ní Dodo Mayana, tó sì ń sàmì sí Iṣẹ́ takuntakun tó ń ṣe lórí pápá. Bákan náà ni ó jẹ́ àpẹẹrẹ pé bí èèyàn bá ṣiṣẹ́ takuntakun, tó mọ bọ́ọ̀lù gbá, tó ṣe é gbẹ́kẹ̀lé lórí pápá, tó jẹ́ wípé kò sí bí gbogbo ẹ̀ bá ṣe fẹ́ dojúrú tó lórí pápá ìṣeré, Dodo Mayana máa ṣáà rí i pé gbogbo ẹ̀ lójútùú. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí rèé o. Báyìí sì lórúkọ yìí òun ló ṣe mọ́ Peter lórí. Peter Rufai kì í ṣe ẹran ìlú kan, kò gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè kan, àbí kó jẹ́ pé Nàìjíríà nìkan ló gbá bọ́ọ̀lù fún. Bó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ rèé o. Ó bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Stationery Stores FC kó tó rìnrìn àjò lọ sílùú ọba. Ìgbà tó dé ìlú ọba náà, oríṣiríṣi klọ́ọ̀bù ló gbá bọ́ọ̀lù fún. Ní Belgium, ó gbá bọ́ọ̀lù fún KSC Lokeren, SC Beveren, ó gbá bọ́ọ̀lù fáwọn the Netherlands. Ní Portugal, ó gbá bọ́ọ̀lù fún CF União, SC Farense. Ní Spain ńkọ́, ó gbá bọ́ọ̀lù fún Hercules CF àti Deportivo La Coruna. Ṣé ẹ tún wá mọ̀ pé ní orílẹ̀-èdè Spain, pàápàá jùlọ lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Hercules àti Deportivo, Rufai gbajúmọ̀ ju ìṣáná ẹlẹ́ta lọ. Wọ́n mọ̀ ọ́ pé béèyàn bá fẹ́ gbá bọ́ọ̀lù sáwọn báyìí, kì í ṣe lọ́dọ̀ Rufai, kíá ó ti dì í mú. Wọ́n tún wá mọ̀ ọ́ pé yàtọ̀ sí pé goalkeeper tó dáńtọ́ ni, ó tún mọ bó ṣe ń darí, ó tún jẹ́ni tó mọṣẹ́ ẹ̀ dójú àmì. Ó jẹ́ ọ̀kan lára àwọn tí ò pọ̀ rárá tí wọ́n ṣàsọ́tọ̀, tí wọ́n ṣàlẹ́ṣà tó jẹ́ goalkeeper orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n láṣeyọrí, tí wọ́n sì dúró pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ láwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó wà nílùú ọba láàrin àwọn ọdún 1990s. Peter Rufai òun ló jẹ́ pé ní 65 times, fún ìgbà 65, òun ló ti jẹ́ adarí ikọ̀ agbábọ́ọ̀lù Nigerian national team. Ìyẹn ni pé òun ni captain Nigerian national team. Òun sì ni goalkeeper àkọ́kọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà máa ń lò láàrin àwọn ọdún tí Nàìjíríà ń ṣe dáadáa lẹ́ka eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní 1994 Africa Cup of Nations, léyìí tí Nàìjíríà jáwé olúborí, tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n gba ife ẹ̀yẹ lórílẹ̀-èdè Tunisia lọ́dún yẹn náà. Òun náà ló tún jẹ́ captain fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yẹn Super Eagles nígbà tí wọ́n gbá bọ́ọ̀lù pẹ̀lú orílẹ̀-èdè England ní Wembley Stadium. Tẹ́yìn náà bá rántí àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí mò ń dárúkọ yìí, ẹ̀yin bàbá wa, màmá wa, ẹ̀yin náà á rántí pé ah, òótọ́ ni, ní ìgbà náà Nàìjíríà ṣe dáadáa, wọ́n pegedé, wọ́n ń gbìyànjú náà ní ìsìn lẹ́ka eré ìdárayá o. Àmọ́ ńgbà náà Nàìjíríà ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn rárá. Béèyàn bá ti rí Peter Rufai lórí pápá ìṣeré, wọ́n ti mọ̀ pé kò síbi tí bọ́ọ̀lù yẹn náà fẹ́ gbà. Ó dúró tán, ó dúró gidigbi. Ọ̀pọ̀lọpọ̀ sì ń wo Peter Rufai nígbà náà gẹ́gẹ́ bí ẹni àwòkọ́ṣe rere fún àwọn goalkeeper jákèjádò ilẹ̀ adúláwọ̀. Ṣebí béèyàn bá ṣiṣẹ́ dáwọn ibì kan, á fẹ̀yìntì, á máa sinmi. Lóòótọ́ ni pé Peter Rufai sinmi, kò gbá bọ́ọ̀lù lórí pápá ìṣeré mọ́. Eléyìí ò túmọ̀ sí pé gbogbo farajìn Peter Rufai ló ti pin sórí pápá ìṣeré ńgbà tí ò gbá bọ́ọ̀lù mọ́ o. Ó wáá dojúkọ ìmú ìgbòòrò àti ìmú ìlọsíwájú bá àwọn ọ̀dọ́. Ó ṣèdásílẹ̀ Dodo Mayana Soccer Academy níbi tó ti ń kọ́ àwọn ọmọ kéékèèké tó nífẹ̀ẹ́ sí iṣẹ́ goalkeeper àti kọ́ máa gbá bọ́ọ̀lù. Ó ń kọ́ wọn bí wọ́n ti máa máa ṣe, ó sì ń mú ìtẹ̀síwájú bá eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbèríko. Bákan náà, a máa bá àwọn èèyàn sọ̀rọ̀, a máa ṣàdúà, á tún máa kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe máa gbárùkù ti ìdàgbàsókè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ó lówó lọ́lá, ó jọmọ níbí níran, ó jẹ́ni tí gbogbo ayé ń wárí fún lẹ́ka eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kò túmọ̀ sí pé Peter Rufai yóò wá gọ̀rọ̀gọ̀rọ̀ kiri o, rárá o, jẹ́ẹ́jẹ́ ló ń lọ, ọmọ jẹ́jẹ́ ni. Peter Rufai níyàwó, ó lọ́mọ, kò sì gbé wọn sáyé.
Ó lóun nìkan táyé ń rí tó ń wò yìí ó ti dáa kíyàwó àtàwọn ọmọ òun kó máa gbádùn ẹ̀mí wọn, kó máa sinmi. Peter Rufai kì í sọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ àbíyàwó ẹ̀ àbẹ́bí ẹ̀ níta, ṣùgbọ́n èyí ò túmọ̀ sí pé ọ̀rẹ́ ará ojúlùmọ̀ ò mọ̀ pé gbogbo nǹkan tó ní ló fi ń tọ́jú ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ yìí náà wọn dẹ̀ wá fílẹ̀ ńgbà tó ṣàìsàn tó rẹ̀ ẹ́. Wọ́n dúró tì í, wọ́n dúró tì í gidi gan títí tí ìgbà tí ẹlẹ́ran fi tú ni. Lóòótọ́ ni pé Peter Rufai kò kọ ìwé ìtàn ara ẹ̀ kankan ńgbà tó wà láyé o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń sọ pé òun sì máa kọ ìtàn ìgbésí ayé òun káwọn èèyàn bá kà á. Àwọn èèyàn tẹ̀ ti kọ̀rọ̀ nípa Peter Rufai lóòótọ́ o, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ̀yin náà á rí i kà. Ìgbà tó ti wá kú yìí, oríṣiríṣi ìpè tí ń jáde jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ pé à, Peter Rufai ló ti kú yìí o, ẹ má wàá jẹ́ ó kú lásán o. Bí iná bá kú, á fèérú bojú o, bọ́gẹ̀dẹ̀ bá kú, á fọmọ ẹ̀ rọ́pò. Ó ti kú lóòótọ́ o. Ó yẹ ẹ wá kọ ìwé nípa ẹ̀, ìwé tó fẹ́ kọ tí ọlọ́jọ́ ò jẹ́ ó lè kọ, ẹ wá bá a kọ, àwọn á kúkú kà á. Nítorí pé lóòótọ́ ni Peter Rufai ti kú, àwọn tó ń bọ̀ lẹ́yìn ní láti mọ̀ nípa Dodo Mayana, kọ́ kọ́ nípa ìgbésí ayé ẹ̀, kí wọ́n sì rí i pé ní ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kan ti lògbà, wọ́n sì lò ó dáadáa, wọ́n sì fi gbogbo nǹkan tán ní, wọ́n fi mú ìtẹ̀síwájú bá èdè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Peter Rufai ní ìròyìn fi yé wa pé cardiac related health issues òun ni ó bá fà á títí tọlọ́jọ́ fi dé. Ó kú ní ìpínlẹ̀ Èkó lẹ́ni ọdún 61. Nigeria Football Federation àwọn náà fi ọ̀rọ̀ síta pé ha, orílẹ̀-èdè Nàìjíríà pàdánù ọ̀kan gbòógì lára àwọn òmìrán tí ò ṣeé gbàgbé títí láéláé. Peter Rufai kì í kọ́ ṣe agbábọ́ọ̀lù lásán, ó jẹ́ ẹni tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ pé gbogbo nǹkan tó ní òun ló fi ṣe dáadáa fórílẹ̀-èdè Nàìjíríà. Túbọ̀ máa sùn láyà olùgbàlà Dodo Mayana. Ẹ̀yin olólùfẹ́ wa, ààbọ̀ mi rèé o. Ìtàn Peter Rufai, ọmọọba Peter Rufai tó jẹ́ agbábọ́ọ̀lù àti goalkeeper táyé ò lè gbàgbé títí láéláé. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ fi comment yín sábẹ́ fídíò yìí, ẹ jẹ́ á mọ̀ ohun tẹ́ ẹ rò.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́,
2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa mọ̀mọ́ mọ́rẹ́, àwa mọ̀mọ́ mọ́rẹ́ o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa màmá mọ́rẹ́, àwa màmá mọ́rẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.